Ẹ̀yin olólùfẹ́ Àjànàkú Akéwì, ẹ tún wá gbọ́ ohun tí ẹ̀mí fẹ́ wí. Ohun tí mo rí ó kọjá ohun tí mo lè ròyìn. Ìdí abá nìyí tí mo fi wá gbé ká yín mọ́ kẹ́ ẹ jọ róhun tó tún ń ṣẹlẹ̀. Ohun tí ń ṣẹlẹ̀ ní kọ̀rọ̀ yàrá ó pọ̀ ju ohun tí ń ṣẹlẹ̀ ní ìgboro àgbáyé. Ṣé ẹ fẹ́ gbọ́ ohun tí mo rí? Ó ṣe mí ní àárín ló tún jẹ́ ń wá tí ń wá darí yín síwájú ẹ̀yin ọlọ́pọlọ. Ohun tó ṣẹlẹ̀ nílùú Ìsọ̀yìn nípínlẹ̀ Ọ̀ṣun lèmi fẹ́ ké lórí. Ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ wá gbọ́ wìrìwìrì lọ́rọ̀. Wọ́n ní babaláwo ó pa pásítọ̀ tó wá ṣe oògùn agbára lọ́dọ̀ rẹ̀, ó rújú. Babaláwo ní a lò ó láti ṣe oògùn fúnra rẹ̀. Ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti wáyé. Ẹ wá gbọ́ tuntun. Babaláwo sóun ló lo pásítọ̀. Ṣé ẹ wá rí i pé nǹkan rújú? Ọmọ Ìlọrin tí mọ́tò gbá lérò náà ní, ṣé kí n má parọ́, irin ló lọrin kò lábùlà. Ìyanu kò lè má ṣẹlẹ̀. Ṣé ẹ fẹ́ gbọ́? Ìyanu ò lè má ṣẹlẹ̀. Ọkùnrin oníṣègùn awo kan tó jẹ́ ọmọ ọdún 48, ìyẹn 48 years, Isiaka Ògúnkọ̀yà lórúkọ rẹ̀ ń jẹ́. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n mú. Wọ́n mú fẹ̀sùn ìpànìyàn. Wọ́n ló pa pásítọ̀ kan tórúkọ rẹ̀ ń jẹ́ Kalẹ̀jayé Ezekiel. Ó rújú tán. Ẹ dákun, ẹ wá gbọ́ wìrìwìrì lọ́rọ̀. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ìjàmbá ọkú òjijì dé bá pásítọ̀ lásìkò tó wá fẹ́ ṣe oògùn agbára ẹ̀mí lọ sọ́dọ̀ babaláwo ológun ìbílẹ̀ nílùú Ìsọ̀yìn nípínlẹ̀ Ọ̀ṣun lọ̀rọ̀ ń ti gbé wáyé. Ẹ wá wojú ayé àbẹ́ẹ̀rí. Pásítọ̀ fẹ́ ṣoògùn káwọn ọmọ ìjọ lè máa kún fọ́fọ́ nínú ìjọ rẹ̀. Sí ẹ̀rí pórújú? Ó fẹ́ fi dúdú pe funfun fún gbogbo ọmọ ẹ̀dá ènìyàn. Babaláwo olóògùn ló jẹ́wọ́ nígbà táwọn ọlọ́pàá mú nígbà wọ́n ń ṣe àyẹ̀wò ọkọ̀ lójú pópó, ìyẹn stop and search. Ẹ̀rí pórújú? Bàbá olóògùn jẹ́wọ́ páwọn ẹ̀yà ara ènìyàn tí wọ́n bá lọ́wọ́ òun, òkú pásítọ̀ kan ni. Babaláwo jẹ́wọ́ pé lóòótọ́ lòun pa pásítọ̀ náà láti fi ṣoògùn owó. Ṣé ẹ wá rí i pé nǹkan ń ṣẹlẹ̀ ní dúníyàn mò ń béèrè? Pásítọ̀ náà sì dọ́dọ̀ òun láti wá ṣe oògùn agbára pẹ̀lú oògùn awọ́rò tó lé kéńkéńkà. Pásítọ̀ sọ pé òun nílò oògùn agbára kíjọ òun lè máa kún, kọ́mọ ìjọ lè máa gbèrú, kílé ó kún fọ́fọ́. Bàbá fẹ́ máa rí owó ńlá gọbọi láti máa fi tọ́jú ẹ̀mí ẹ̀. Ìgbà tí pásítọ̀ dé ọ̀dọ̀ babaláwo ló rí gẹ́gẹ́ bí àǹfààní. Ó fún lóògùn kan mu, ó ní kó gbé mu kára rẹ̀ ó lè balẹ̀. Kò pẹ́ kò jìnnà ní pásítọ̀ sùn lọ tó sùn fọnfọn. Àtọjú oorun ni bàbá sì ti dójú ikú. Ṣé ẹ wá rí pó lágbára? Ó ṣe ní ní kàyéfì. Ó ní bóun ṣe fún pásítọ̀ ní nǹkan mu rèé o. Tí bàbá sùn lọ, ibẹ̀ ló gbà kú. Lẹ́yìn náà ni wọ́n gé sí wẹ́wẹ́wẹ́wẹ́, wọ́n gé lóríṣiríṣi. Ó ní fún rẹ̀ lòun kọ́kọ́ lò, tó ń lò, tó ń pò mọ́ṣẹ́, tó di àbùwẹ̀ tí ń pawó wọlé kó tó di pó gé kéékèèké sínú báàgì táwọn ọlọ́pàá rí lérò náà. Tó kàyéfì ń lè yí o. Oyin ṣe tán, oyin lọ nú kókó igi. Ìran àwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí. A ò ní í sìrìn láṣẹ lọ́wọ́ Olúwa. Èmi ò ní bá wọn sìrìn, tẹbí tará mi wọn ò ní kó sọ́wọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àjànàkú, ẹ̀ ní ṣe kàyéfì, ẹ̀ ní ṣe sábàbí ìṣẹ̀lẹ̀.